Elebe na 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 oh. Yeah. Family palava, family palava, family palava, family palava. Come and see oh.
Hey! Ben, where's my husband? Ọkọ mi dà? Ibo ló gbọ́kọ mi sí? Benjamin, where is he? Ibo ló ká gbọ́kọ mi sí? Why you not talking? Ibo ló? In fact, I will show you. I will show you. Where's my husband? Where is my husband? Where is my husband? Bàjẹ́! Ṣé ọdún wà lọ́wọ́ kàpọ̀ mi sí?
Káàpọ̀ obìnrin.
Ṣé ọdún wà kàpọ̀ mi sí àbí? Máa pa wọn náà, máa pa wọn. Kí ló ṣe? Aṣẹ́wó ni, aṣẹ́wó, aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó aláìlójútì. Bó ṣe máa jẹ́ nìyẹn, ṣùgbọ́n ò ní jẹun nílé ìmọ̀. In fact, mi ò ní sóúnjẹ fún ẹ. Àbí what kind of rubbish is this? Kí ló gbé jẹ gan-an? Kí ló ṣe é? Ah, you're so full of yourself. What rubbish?
Ó tiẹ̀ wá bá gbogbo ẹ̀jẹ̀ wá dárúkọ oúnjẹ. Jọ̀ṣọ́ oúnjẹ ló ń sè yẹn. Wá sí ọbẹ̀ yẹn máa dàbí omi, epo máa wà lápá kan, iyọ̀ agbábì kan, magí agbábì kan. Ah! Ìfẹ́ má ló máa ń bẹ tí mo fi ń bẹ jẹ, èmi gan ò jẹ mọ́.
Family palava, family palava, family palava, family palava. Come and see oh.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn sí, ìwọ ló jẹ̀bi, ṣó mọ̀? Yes, ìwọ ló jẹ̀bi. O ní láti máa rude sí wọn náà. You need to.
So ládùúrú gbogbo nǹkan tí mo sọ sílẹ̀, bí bèbí yẹn ṣe sọ̀rọ̀ sí mi, bẹ́ẹ̀ ni gbá mi ní etí.
Wo, tíyàwó ẹ̀gbọ́n ò bá fẹ́ràn ẹ̀, wọn ò lè gbẹ́ ẹ́ sílé o. Àwọn ló ń ṣe gbogbo nǹkan fún ẹ, tó ń ṣe oúnjẹ fún ẹ. O ní láti change attitude ẹ o.
That brat! Obìnrin tó yẹ pé ìwà jákujàku yàmàyàmá ló wà lọ́wọ́ ẹ̀.
Ìwọ náà ò gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu to that brat. You really need to change your attitude. O ní láti change attitude yẹn for real.
Kí n change? Ẹni tó yẹ pé bóyá ọkọ kò gbẹ́kọ̀ọ́ ni àbí wọn tiẹ̀ kọ́ rárá, ìwà jákujàku yàmàyàmá ló wà lọ́wọ́ ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Tó bá yẹ pé bó ṣe ń wà ní gbogbo obìnrin ayé ṣe ń wùwà ni, àwọn ọkùnrin ò ní marry man. In fact, mi ò ní marry.
Wo, tó bá ti marry, a máa mọ nǹkan tó máa ṣe, a máa mọ nǹkan tó máa dà. Bóhùn ẹ̀ kò pàyàwó ẹ̀. Wo, ṣe ń lọ bẹ wá nǹkan tí wàá jẹ.
Nǹkan tí máa ṣe inú mi ló wà.
Shakara, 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 shakara. Come and see.
Ah, ọ̀rẹ́. Alpha. Kọ́lá ńkọ́?
Ó ti faṣọ lọ.
Oh, iṣẹ́ náà dà. Well, jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé mo appreciate fact pé o gbé nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, o gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan láti fi fèsì nǹkan tí a fẹ́ lọ ṣe. Inú mi dùn, ó ṣe gan. Tẹ ọbẹ̀ àmàríwá àti Kọ́lá ni, torí mo fẹ́ apologize, mi dẹ̀ fẹ́ pè yín torí mo rí pé kò ń ṣọ̀rọ̀ téèyàn mọ̀ máa sọ lórí fóònù. Oh, má bínú sí mi, má bínú. Nǹkan tí mi ṣe padà wá sínú living room jọ ẹ ni pé ó mọ̀ bí àwọn mi ṣe ń ṣe yẹn, orí mi ti ń gbóná. Tí bá dẹ̀ lọ react, anything ló lè lọ ṣẹlẹ̀. Mi ì dẹ̀ fẹ́ situation tó yẹ máa di pé à ń pọlọ́pàá, à ń lọ sí precinct every time, a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ pé ọkọ àtìyàwó náà ọ̀rọ̀ mi tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ life mi. Owó ni gbogbo wa wá sí bíbá, ká lè ṣe kí ni, ká fèsì nǹkan tá a bá wá bíbá. Jọ nítorí Ọlọ́run, ẹ má bínú sí mi.
Kò sí wàhálà. Ọ̀rọ̀ ìyàwó yẹn ó ti àti use mọ́, so àmì ìdí tí mo wá ẹ̀, so ǹjẹ́ ìyẹn kan àti sọ́lá ara wa ti parí ẹ̀, so you don't have to worry about that. Ìyẹn ò dí ọ̀rẹ́ wa lọ́wọ́ rẹ̀.
We're friends for a long time, so I lè soft to me yẹn, kò sí wàhálà. All right now.
Ṣé òtútù ò mú wọ ni?
Òtútù, èmi ti use mọ́ díẹ̀. Ẹ try. Amẹ́ríkà la wà yìí. Ah, ní choice na máa bí ẹ náà ni.
Bóyá mo máa padà kó state.
Ah, kí ló dé? Nítorí bá lọ, níbẹ̀ ẹ lè jí níbẹ̀ lọ. Níbo lọ lọ?
All right, no problem. No problem. Yeah, later. But kí ni girl yìí gbé fún bọ̀dá mi jẹ náà? Bọ̀dá mi tí wọ́n á ṣe bí ọ̀dẹ̀ nínú ilé. Ah, ọmọ, mo gbọ́dọ̀ wá bí mo ṣe máa wá sílùú yìí o. Eh? Bóyá tó bá tiẹ̀ dé gan-an, gbogbo wa ò ṣe ẹ̀ máa tiẹ̀ dínkù. Kó tiẹ̀ put a stop to all this nonsense. Ah, I just have to do something ASAP. Ah, mo ń lọ lẹ́sìn o, ẹ̀rù tí wọ́n máa bà mí àti délé torí wàhálà yìí náà ni.
Yeah.
Sure, yes, I want to. Ṣé máa call me?
Why not?
Maybe I should come closer so that
Mo máa clear.
màá lè.
Tó bá fẹ́ learn nǹkan, máa observe. From very close range.
You have this.
No, inshallah.
Thank you, Dad.
Ẹ tún ṣe báyìí.
Home. So you have to do your
Tí mo kọ́ tó ń ṣe o, o ti gbóbìnrin wá sí okùn fẹ́ máa disgrace mi. Kò sí èrè.
Èmi ni ginger ẹ̀.
Next time, yóò wá gbọ́n tèmi wá.
Ọmọ.
Ilé ìjọba gbọ́n mẹ́ta.
Ṣé gbogbo yẹn ló fẹ́ gbé wá ni?
Ìwọ fi yẹn lẹ̀, ìwọ fi yẹn lẹ̀.
Àbí?
Ben, come, come, come.
What?
Let's snap. Ṣé máa yọ̀ wá?
Ti sọ mí lòdì bàbá yìí.
Come, jọ.
Wà á ti yàtọ̀ 12 lẹ́nu.
Don't worry.
Jẹ́ kí ìyàwó mi gbá ẹ mú pẹ̀lú àwọn pictures tán ìyá yìí. Ó yá, ó yá.
It's fine, it's fine.
What?
Do you have to remind me all the time for to marry? Anyways.
Ẹ jẹ́ kí mi excuse me.
Ọ̀rọ̀ Ọlọ́run létí mi. Ọlọ́run á pèsè ọkọ tèmi náà.
Babe, I was only joking.
I know you are.
Tí nǹkan tó bá sọ bá bí ẹni, má bínú. I don't mean it that way. Má bínú.
Kí n má bínú. Okay. Ọjọ́ wo ló máa wá sọ́dọ̀ mi?
You want to see me next week, right?
Of course.
Okay. This time around, I'm jáde.
So you're coming to my house?
No, you're coming to my house.
Ilé ẹbí ti báwo bẹ́ẹ̀ I can't come to your house.
Why not? Ilé mi ni now. And I'm a man of my words. Whenever I say something, I do mean it.
You're married?
Uh-huh. You come to my house, ma introduce ẹ sí ìyàwó mi, and that's it. No problems. Come to my house. Ìyàwó mi á sọ oúnjẹ. Máa bọ̀ o.
Okay. Máa pè ẹ́. But mi ò lọ mọ́. I'll just sit and watch you guys.
Good. Ṣé kọ́ mú?
I still have a
Bóyá kò mú yẹn bíi pé òun kò wá yóò.
Do you know I had to take this picture? Kò mọ nǹkan tí mo yọ.
Wow. Oh, this is so nice. But pẹ̀lú nǹkan tí mò ń wò ń bí báyìí, ṣé o mọ̀ pé ó lè fall in love pẹ̀lú ẹ̀ ṣá?
Excuse me, fall fún ta ni? It's not possible. He is a married man. I don't do married men. So I just want a man of my own, a single man that's gonna love me for whom I am, not a married man. So why would he fall in love with me?
But mi ní kó gbẹ́ni lọ. Èmi àti ẹ mọ̀ pé game plan lásán lélẹ̀. Mo kàn fẹ́ jẹ́ owó yẹn ni. Ó mọ nǹkan, send àwọn picture yìí sí mi. I need more of it.
Okay, ma send a picture. Àmọ́ mo máa gba owó kí n tó send a picture.
Ọ ṣé ń gbọ́ ọmọ ọ̀lẹ?
I was just joking. I was just joking. But the issue is, do you know this man loves his wife? I can feel it. I know he is a good man.
Yes, I know. But I don't care.
You do know?
Yes, of course I do. Kò kàn mí. Kí n gba owó mi ni.
Okay, it's fine. Let me have my phone. Èmi gan máa gba owó kí n tó fún ẹ ní pictures yìí. See you later, meet time.
Ẹ máa wọ ọmọ, ẹ máa wọ ọmọ ọ̀lẹ o.
Look at you.
Kò fẹ́ tẹ̀lé marriage man, but ó mọ owó gbà.
Family palava, family palava, family palava. Come and see.
Yade? Who is this, please? Sorry? Who is your husband, please? Can I? Ìyàwó Benjamin. Fuck. Ẹni tá a fẹ́ sóúnjẹ tó ń fi epo para.
Ìyàwó Benjamin, ó ní gut láti pè mí. How did she get my number? How? Like, seriously? Okay. Ibi tó ní kí gbégbé tèmi má gbé, ibẹ̀ ni mo wá gbé. Yes. I'm gonna show her the stove I'm made of. Ìwọ, àjọ máa fẹ́ ni. O ò ní choice. Trust me.
Yeah, yeah, yeah. Ebelebe na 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 oh. Yeah, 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 yeah. Family palava, family palava, family palava, family palava. Come and see, oh, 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 oh. Come and see, oh, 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 oh. Jealousy, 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 jealousy. Shakara, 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 shakara. Come and see, oh, yeah. Come and see, oh, yeah, yeah. Nǹkan mi ní ẹ má bá mi dùn. Ọkọ mi ní o, ẹ má bá mi dùn. 'Cause I dey miss you every day. I want to dey love you every day. I want to dey need you every day. I dey miss you, no be play. Aye. Every day na matter. Na who God dey settle matter. Every day we dey settle matter. Me and you go solve the matter.